Yà, mo tún kí gbogbo ojú tó ń wò mí o àti gbogbo etí tó ń gbọ́ mi. Mo tún kí yín o. Mo tún dé, mo tún dé, mo ṣe ń dé. Adé kólókó lè lọ́kọ ni, àwa dé kólódò lè lodò. Kì í ṣe pé kólókó má lè lọ́kọ, kólókó olódò má lè lọ́dọ̀. Àwọn oníṣẹ̀ṣe, àwọn aláṣìṣe tán pera wọn lóṣìṣẹ́, wọ́n ti jẹ́ tán lọ́dọ̀ mi. Honestly, wọ́n ti jẹ́ tán. Ọjọ́ tí agbádá bá ti ní polo, tó bá ti ní kólà, ọjọ́ náà ni iyì ẹ̀ parí. Ọjọ́ tí Big Joes tó ti mú ẹnu àtẹ́, tó ti ń bú bàbá Adébóyè, tó ti ń bú bàbá Adébóyè, tó ti ń bú bàbá Adébóyè torí ó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kò ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ náà ni iyì àwọn oníṣẹ̀ṣe, iyì wọn ó ti parẹ́ lọ́dọ̀ mi. Honestly, èébú tó bá mọ̀ pé o fẹ́ bú mi, tó bá mọ̀ pé o lè fẹ́ bú mi, tètè ló máa wá èébú yẹn báyìí. Èébú tó wàá fi bú mi, lọ́ máa wá sílẹ̀, lọ́ máa ṣe research nípa mi kó ba lè rí content ṣe, because tágbàdo tí iná ò bá ti jú àti jó, àgbàdo náà, sorry, tí iná ò bá ti jó àti jó, àgbàdo ò ní tijú àti ta, kò ní tijú àti gbóná, àgbàdo náà ò ní tijú àti ta. Jẹ́ tún frame ẹ̀ dáadáa. Yorùbá ni, Yorùbá ni. Mo ní tí iná ò bá tijú àti jó, agbada ò ní tijú àti gbóná, àgbàdo náà ò ní tijú àti ta. Níwọ̀n ìgbà tẹ́yìn ò bá ti tijú àti ṣépè fún àwọn bàbá wa nínú Olúwa torí pé ẹ fẹ́ máa promote ẹ̀sìn, ẹ wá tijú àti máa ṣépè fún àwọn bàbá wa nínú Olúwa, tẹ̀ ń bu tí irú Big Joe yẹn tó ń bẹnu àtẹ́lu bàbá Adébóyè, tó ń sọ̀rọ̀ àlùfàṣà sí bàbá Adébóyè, tó ń ṣépè fún bàbá Adébóyè, àtòkú má tó kó àbí kíní kan, tí irú Big Joe yẹn ò bá ti lè tijú, tí ò bá ti lè ní làákàyè pé kò yẹ kóun ṣépè fún irú bàbá Adébóyè yẹn, àwa náà ò ní tijú, àwa náà ò ní sọ pé ó yẹ ká ní làákàyè pé ká má ṣépè fún àwọn bàbá bíi bàbá Wándé Abíbọ́lá, Fáyẹmí Ẹlẹ́bùìbọn àtàwọn àràbàràbà yòókù. Bó ṣe máa rí nìyẹn náà, bó ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n ọmọ ọkọ làwa, wọn kọ́ àwa. Àwa ò ní bá yín ṣépè fún àwọn bàbá bàbá bàbá. Àwa ò ní ṣépè fún bàbá Wándé Abíbọ́lá, Fáyẹmí Ẹlẹ́bùìbọn àtàwọn àràbà yòókù. À ní ṣépè fún wọn, à ní ṣépè fún wọn, torí Kírísítẹ́nì làwa. Wọ́n dẹ̀ kọ́ wa, wọ́n kọ́ wa ẹ̀sìn ìrẹ̀lẹ̀, ẹ̀sìn mímọ́, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Kírísítẹ́nì tó kọ́ wa. So àwa ò ní ṣépè fún, à ní ṣépè fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ máa rántí o, mo fẹ́ kẹ́ máa rántí o, ńgbà tí Malam Yusuf Adépọ̀jù tó ń ṣe tiẹ̀, tó ń ṣe náà dandan lórí íńtánẹ̀tì, wọn àti Ustaz Jamiu Adégúnwà tó ń ṣe náà dandan, awíwíwíwíwíwí, wọn ò gbọ́. Ṣùgbọ́n ńgbà táwọn ẹ̀ wá dìde, ṣe ríbi tó já sí báyìí nísìn lọ́wọ́ tó wà yìí, lọ́wọ́ tó ti bàbá, ọjọ́ tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu Big Joe, ọjọ́ tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu oníṣẹ̀ṣe kankan tó bá tún fi èpè ránṣẹ́ sí àwọn bàbá wa, irú àwọn bàbá Adébóyè, ọjọ́ tí n bá tún gbọ́, ọjọ́ náà ni ẹ máa mọ̀ wípé màá sọ̀rọ̀ sí lágbájá. Ṣé o mọ̀ nǹkan tó máa bá lẹ́nu onítọ̀hún? Ọjọ́ náà lẹ máa mọ̀ ìdí tí Yorùbá fi ń sọ bẹ́ẹ̀. Ọjọ́ náà lẹ máa mọ̀ ìdí tí Yorùbá fi sọ bẹ́ẹ̀. Nígbà tẹ́yìn tẹ́ ń mú gbogbo tẹ́ ń sọ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe kan á ṣẹ̀ṣẹ̀ ṣe pé Yahweh pààyàn, Yahweh pààyàn, Yahweh kìíní kan ó ṣe gbọ́ ṣàwo, wèrè òpònú yín, wèrè òpònú yín. Ṣé èṣù láàlẹ́ ògiri òkò òbẹ́lẹ́kún sọkún kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyìn sún ẹ̀jẹ̀? Ṣé ẹni tó yẹ kíyàn máa kíyàn tẹ̀lé, kíyàn máa kíyàn jẹ̀ǹdákẹ́? Jésù Kristi tiwa o, tó bá bá ẹkún dé ọ̀dọ̀ ẹ̀, wàá rẹ́rìn jáde ni. Ìyẹn Jésù Kristi tiwa lẹ́yìn wá ń sọ dáadáa. Mo fẹ́ sọ, mo sọ eléyìí náà, mo dákẹ́ bẹ́ẹ̀. Mo ń sọ, ọjọ́ tí n bá tún gbọ́ tí oníṣẹ̀ṣe kankan bá tún sọ rádaràda sí àwọn bàbá wa ní Olúwa, ọjọ́ náà lẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa jẹ́ káwọn mùsùlùmí kan mú ẹpọn yín dání lọ́wọ́. Lọ́jọ́ tẹ bá tún dán gbogbo nonsense yẹn wò, ọjọ́ náà lẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ sọ pé Christianity da, kí ni Christianity da? Gbogbo yín wà nílùú òyìnbó, ìlú Christian, ẹ wà ń bẹ̀, ẹ ń pawó. Ẹ ṣe lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe kẹ́ lọ máa pawó. Ẹ kí ń lo làákàyè. Christianity mú education wá, ó mú Western formal education wá, wọ́n ṣe airplane, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí lẹ́yìn kí ni ẹ kò fẹ́ máa jẹ́ kíyàn sọ̀rọ̀ ni? Ẹ kò fẹ́ máa jẹ́ kíyàn sọ̀rọ̀. Ọjọ́ tí n bá tún gbọ́ tí anybody bá tún sọ yàmàyàmà, ọjọ́ náà lẹ máa mọ̀ pé olùkàkùn fi wèrè ẹ̀ pamọ́ ni. Kò sẹ́ni tí ò ní wèrè. Torí wèrè ilé, torí wèrè ta la ṣe ní wèrè ilé ẹ, torí wèrè ta la ṣe ní wèrè ilé. Ẹ̀yin bàbá wa ní Olúwa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. A máa bọ́ gbogbo Christianity yẹn, a máa bọ́ sílẹ̀, a máa bọ́ sílẹ̀, ká máa dojú ká sọ nǹkan tó yẹ ká sọ.
Ẹ ń sọ pé bàbá èyí Big Joes yẹn, ó ń ṣépè fún bàbá Adébóyè. Ṣé káwọn náà máa ṣépè fún bàbá Fáyẹmí Ẹlẹ́bùìbọn àti àwọn bàbá yòókù torí ẹ̀sìn? Torí ẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà, ìwà, ìwà ní ẹ̀sìn, ìwà, ìwà ní ẹ̀sìn, ìwà ní ẹ̀sìn, ẹ ìwà, ìwà ní ẹ̀sìn. Mo sọ yìí, mo dánu dúró ná. À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ṣẹ́kù, à ń sọ̀rọ̀ tán ni. Ṣùgbọ́n tẹ bá béèrè fún, a máa fún yín. Ẹ bẹ́ẹ̀ náà nìkan náà sọ wípé ẹ òun lọ sí Ìwó Road, lábẹ́ Ìwó Road, òun rí tí wọ́n lọ church tán, lọ program lọ́jọ́ Monday. Ilé Ifẹ̀ ńkọ́? Ilé Ifẹ̀, ọjọ́ mélòó ni wọ́n kì í fi ń ṣe ẹbọ nílé Ifẹ̀? Ṣáwọn tó ń ṣe ẹbọ, àwọn tó ń rúbọ, tó ń ṣe gbẹ nílé Ifẹ̀, pé àwọn tó wà ń bẹ, ṣé ká máa bú wọn, ká sọ pé ẹ lọ bí iṣẹ́, ẹ lọ kínní? Right from time, èmi náà gbàgbọ́ wípé àgbáhéré yáná òun ni àgbókò yóò rùn. Ẹ lọ ṣiṣẹ́, ṣùgbọ́n ó máa ń ní àwọn ìgbà kan tó wàá fẹ́ bá Ọlọ́run ẹ sọ̀rọ̀. Ok, nígbà tí àwọn èèyàn rí pé kò sí ọ̀nà àbáyọ mọ́, tí ó gbẹ̀ dàrú, tí Nàìjíríà dàrú, táwọn politician tán bàlú jẹ́, tán kówó jẹ, tán gbẹ̀, kò sẹ́ni tó máa gbà wọ́n. Nigerian people are captured already. Àdúrà ló lè ṣe lẹ́ka tó fọpọ́ lọ ṣe ẹ́. Ìyẹn là ń sọ lẹ́wà bẹ̀ sí sọ kọ́tọ̀kọ́. Ọjọ́ tí bá tún gbọ́, tẹ bá tún sọ ọ̀rọ̀ rádaràda sí bàbá, àwọn bàbá wa ní Olúwa, a máa kàn yín lábùkù, a máa kàn àwọn bàbá tí náà lábùkù, torí má foko má kò foko omi ṣọ̀nà, ọjọ́ kan nìyẹn ń kọ́ ẹ. À ń bá àwọn Malam Yusuf Adépọ̀jù, à ń bá wọn wí pé kán stop rádaràda tó ń ṣe. Ẹ̀yin náà, à ń jẹ́ kúrúkú tán láwo, ẹ̀yin náà tún gbọ́n wẹ̀ sí. Ṣé ìwà ọmọlúwàbí nìyí? Ṣé ìgbẹ́ bá fẹ́ pèèyàn sí inú ẹ̀sìn, tẹ fẹ́ pèèyàn sínú ẹ̀sìn, ṣé wọ́n yẹn pèèyàn sínú ẹ̀sìn rẹ̀? Ṣé bí Big Joes bó ṣe ń ṣépè fún bàbá Adébóyè yẹn, ṣé ó wá rò pé ó máa jẹ́ kí àwọn èèyàn kan náà fẹ́ ṣe ìṣẹ̀ṣe pẹ̀lú gbogbo yẹn? Ẹ́ bàbá Adébóyè ó gba, wọ́n gbàdá 10, wọ́n gbàdá 10, wọn ò ní gbàdá 10. Táwọn èèyàn bá rúbọ lọ́dọ̀ yín kọ́, ewúrẹ́ ńkọ́? Ewúrẹ́ tẹ̀ ń gbà, ṣé Elédùmarè ló ń jẹ ewúrẹ́ àbí àgùntàn? Ẹ́ àtàdìyẹ tán bá fi rúbọ lọ́dọ̀ yín, ẹ pé pásítọ̀ gbàdá 10, gbàdá 10. Àpò wọn tún ní wọ́n dá school lẹ̀ pé àwọn ọmọ ò lè lọ school, àwọn ò lè lọ. Kí ló tẹ́ fi ń sọ̀rọ̀ tẹ́ fi ṣèwádìí? Ẹ ara nǹkan táwọn náà máa ń bá yín rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, ká tó wá ṣèwádìí, ká tó rí i pé àwọn ọmọ tó ń gba scholarship lọ́ndà àwọn Christian kìíní yìí, wọ́n ṣe kékeré. Ẹ go to Redeem, wàá rí àwọn tó ń ṣe tó àwọn ọmọ tó ń gba scholarship dé university level. Bẹ́ẹ̀ náà ni ti Covenant náà. Ẹ kí ló wáá ṣe yín tẹ̀ ń ṣe yan dáadáa báyìí? Ẹ máa wádìí ọ̀rọ̀. Tẹ́ bá ti fẹ́ ṣàbòsí náà lẹ́ máa sọ̀rọ̀. Ẹ̀ ń ba Christianity jẹ́, ẹ̀ ń ba Christianity jẹ́. Àwọn ministry Redeem Christian Church of God, àwọn tí wọ́n employ, oníṣẹ̀ṣe mélòó ló lè employ ẹ̀? Oníṣẹ̀ṣe mélòó ló lè employ ẹ̀? Ẹ mọ àdúrà àwọn tí Redeem employ. Ẹ mọ productivity, ẹ mọ nǹkan tó ń produce in form of tax and everything, and they help us to solve the problem of unemployment. Ẹ wá máa sọ pé kí ni Christianity jẹ́, kí ni Christianity jẹ́, kí ni Christianity jẹ́? Ẹ Western formal education, ta ló mú wá? Kì í ṣe tàwọn colonial master ni o mò ń sọ o. Western formal education, ibo ló ti bẹ̀rẹ̀? Ẹ máa dúró àwọn tí Christian yẹn employ ní táwọn bàbá Adébóyè tí Redeem employ. Ẹ wọ́n ní Christianity wọ̀lú, ó gbòòrò, ìlú gbòòrò, ìlú fẹ̀, ìlú develop. Èyí tí wọ́n sọ nonsense. Well, kò sí problem, mo sì dé báyìí mọ́, mo sì báyìí dé mọ́. N táwọn sọ ni pé Yorùbá, ẹ jẹ́ ká ṣe ara lọ́kan. N táwọn pariwo nìyẹn, ṣẹ̀sìn ẹ. Tẹ́ pé bàbá Adébóyè ń bú, ó ń bú ẹ̀sìn yín, ó ṣépè fún ẹ̀sìn yín. Tẹ́ bá bú bàbá Adébóyè, hẹ́n, fine, kò sí problem. Bẹ́ẹ̀ bàbá yóò dá sí yín. Ẹ́ bí jo bẹ́ẹ̀ sì ṣépè fún bàbá oníbàbá, ó dáa. Mo fi lè mo fi fà yín létí ná.